Wa aleykum salam.
A máa kó àṣeyẹ.
Àbí Ọlọ́run ni.
Kí ló ṣẹlẹ̀ ń bí lẹ́nu?
Ah, launching là ń ṣe, launching Alhaji Amdala Tawe ni.
Tí wọ́n jẹ́
Ìyàwó mi Sikiru Bello, Alhaji Sikiru Bello ya.
Báwo lẹ ń manage ẹ̀? Báwo lẹ ń manage?
It's not just a
Ìyàwó yẹn jẹ́ star ṣe record kì í ṣe kejì bẹ́ẹ̀ ló ń wọ́ ẹ báwo lẹ ṣe ọmọ lẹ́ ń dá sí.
Ọlọ́run náà ni, Ọlọ́run ló máa ń ṣe gbogbo nǹkan nírọ̀rùn. Kò sí bí èèyàn bá fẹ́ obìnrin kan tí ò kọrin, tó bá níwà burúkú náà, ó ní náà nìyẹn. Ọ̀tọ̀tẹ̀ eléyìí tó wá kọrin tó lọ́run sọ pé kí wàá ẹ bá tèmi mu, alhamdulilayi kẹsìrà.
Then album tó wá ṣe lé ní kí nǹkan tó wà special compare sí nǹkan tó bọ́ ti ṣe tẹ́lẹ̀, kí ló mú yàtọ̀ sí ìtòun ṣe tẹ́lẹ̀?
Eléyìí yẹ mọ̀, tá a bá gbọ́rúkọ ẹ̀, ẹ gbọ́ pé Waka rebranded, so ó wà more, how do I put it, wọ́n eléyìí ó wà more refined, ẹ ti understand, but compared to old Waka, ẹ ti understand nǹkan tí mo sọ. So that's why they pè ní Waka rebranded, so and there's much flavour in it, ẹ ti understand bẹ́ẹ̀.
Ẹ káàsán o gbogbo ilé o, ojú tẹ fi ń wò wá, ojú náà ò ní fọ́ o. Ẹ Àwẹ̀ní Oníwákà ló gbé wa débi, àwọn làwa bá ṣàjọyọ̀ torí pé wọ́n ń kó ọmọ tuntun jáde lẹ́nu. Kí lọ́mọ tuntun ọ̀hún náà? Òun náà ni launching of album tí a pè àkọlé ẹ̀ ní Waka Rebranded, nítorí pé Àwẹ̀ní ti sọ Wákà dọ̀tun o. Òun ni mo ní kí n já yín sí. Agbélé ayé ṣe rere torí ká lè ríre gbà láyé. Kàgbélé ayé ṣe rere torí ká lè ríre gbà láyé. Ọ̀rẹ́ mi, má ṣe kà nítorí owó, ìwà ìbàjẹ́ ò má dára ó ṣe. Ọ̀rẹ́ mi, má ṣe kà nítorí owó, ìwà ìbàjẹ́ ò má dára ó ṣe. Kágbélé ayé ṣe rere torí ká lè ríre gbà láyé. Àwẹ̀ní ló sọ fún yín pé wákà ò kú o, wákà ti jí. Àwọn náà sọ wákà dọ̀tun. Gbogbo yín, wash out.
Ẹ káàsán gbogbo ilé o. Orúkọ tèmi ni Raliat Àjọkẹ́, tí gbogbo àwọn èèyàn mọ̀ sí Àjọkẹ́ Alápẹ̀pẹ̀. Adúpẹ́ fọlọ́run, adúpẹ́ fọlọ́run, àtúndúpẹ́ fọlọ́run lẹ́ẹ̀kan sí i pé ọjọ́ èmi ó ṣojú wa láti pé àwa bá Àwẹ̀ní Oníwákà kó ọmọ tuntun. Kí ni ọmọ tuntun náà? Ní new album tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣe, Waka Rebranded. Olúwa ṣeun, adúpẹ́ fọlọ́run ọba o. Báyọ̀ ọdún tó máa tún tẹ̀, tó máa tẹ̀ ọdún tó ń bọ̀, àtúnṣe ju eléyìí tó ju eléyìí lọ, inshallah òbí kúdírà ti láì. Àwọn ẹni lọ́lọ́rin Ìsẹ́yìn o, tí kì í ṣe olórin ìgbà kan. Àwọn ẹni lọ́lọ́rin Ìsẹ́yìn o, tí kì í ṣe olórin ìgbà kan. Torí.
Pé ojúmọ́ gan orin lọ́tún lọ́tún, àti pé bó ṣe wáyé kò lè rẹ́ anybody. Tàwọn ẹni bá ti dé, orin mà ti dé, bó nílùú bá ti pàlùdà kẹ́yìn gọ́fìjọ bẹ́ẹ̀, àwọn ẹni ló lórin sẹ́yìn o. Thank you, thank you, thank you.
Kábíyèsí o.
Ọba ń jẹ́, ọba ń kí o.
Ẹ dárúkọ yín fáwọn ará ní lẹ́kùnrẹ́rẹ́ sà.
Láńrewájú Ọlátúbọ̀sún Abdulganiu, tí gbogbo ènìyàn mọ̀ sí Kábíyèsí Ojútáyé, tí wọ́n ń pè ní Ogbóngẹ́ ní Rédíò Lagos.
Tá a bá ń sọ pa àwọn tí wọ́n ń kéwì tí wọ́n jẹ́ ògbóǹtagì, àti pé ọ̀kan lára wọn tó làmìlaka lẹ́yìn náà. Tá a bá ń wo orin wákà lẹ́nìí, ǹjẹ́ ó tiẹ̀ ṣì wàṣá kí lọ́jọ́ iwájú ẹ̀?
Ah, orin wákà ṣì wà, kò lè kú. Ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ibi táwọn tàná gbé sí, àwọn tèní gbé láti bẹ̀. Látòrí ìyá wa Bàtúlẹ̀ Àlàkẹ́, wọ́n ṣe gudugudu méje. Sàláwà Àbẹ̀ní, wọ́n ṣe yàyà mẹ́fà. Ìdùnnú ló wá jẹ́ pa àtúnríru Amdalat Àwẹ̀ní pé yẹn náà tún jáde, pé wákà yìí kò lè parun. Ibi táwọn tàná gbé sí, àwọn á gbé láti bẹ̀, àwọn á tún wá tún ṣe ju ti tẹ́lẹ̀ tẹ́lẹ̀ lọ. Tẹ́ ẹ bá wo gbogbo àwọn orin tí Amdalat Àwẹ̀ní tó ń gbé jáde, ẹ rí i pé wákà ni o, ṣùgbọ́n ẹ rí àwọn nǹkan ìgbàlódé tí wọ́n ti ń kìbọnú ẹ̀, ẹ rí àwọn bí wọ́n ti ṣe ń sọ di ọ̀tun láti rí i pé ó bá ìgbà mu, ó bá àkókò yìí mu, ó dúró bó ti ṣe yẹ kó dúró, tí ó fi lè bá ohun tó òyìnbó pè ní test of time, tí ó lè bá lọ. Ẹ tá a bá ti bẹ̀ wò, orin wákà ò lè kú, torí pé bí Amdalat Àwẹ̀ní bó ṣe ń gbé lọ yìí, àwọn míì náà tó ń bọ̀ lẹ́yìn wọ́n ń wò ó. Ibi tóun náà bá gbé sílẹ̀ sí làwọn míì náà tó ń bọ̀ lẹ́yìn làwọn náà ó tún ti gbé, báwọn náà ó dẹ̀ tún ṣe máa fi nǹkan tuntun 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 bọ̀nú ẹ̀ nìyẹn. Ẹ má jẹ́ ó yà yín lẹ́nu pé tó bá yá ń sìn, ẹ máa rí wákà hip hop.
Aláṣẹ Diamond Hotel, owó kọ́sùn ayọ̀ kó àṣàlẹ̀ ẹ̀gbọ́n mi ó ṣeun. Gọ́mọlọ́tún àmọ́yọ̀ lọ sí ọṣẹ́. Orílẹ̀ yẹmíyẹmí, ẹ̀gbọ́n tèmi àdàlọ́tún oyè ẹ̀sùn mi.
Ẹ máa bọ̀ lẹ́rọ̀.
Aláṣẹ Glamour mi.
Ṣé lè mú nínú lọ?
Glamour mi. Olúlẹ́yìn ni wọ́n pè é aláṣẹ Glamour mi.
Agbowó gbígbé o.
Àtúwọ̀ àtàlẹ̀, àtàlẹ̀, àtàlẹ̀.
Lamont Properties.
Glamour Properties.
Àní wọ́n fún ní two plot of land lọ́fàdà. Wọ́n ló tún fún one plot ní Kòròdú.
Bẹ́ẹ̀ni bàbá bàbá.
Bàbá olókùn fariwo onídàáfẹ́ni tí òye dà fún January to December. Ah, ẹrù tó dowó ẹ̀ lọ.
Small body, big engine.
GM Radio Lagos 107.5 FM. Tá a bá tún ti fẹ́ ṣe àmì títí dé. Lára àwọn sponsor tí ó sponsor àmì títí dé.
Wàhálà ẹ̀ máa bẹ̀rù mí.
Bàbá, no shaking, no shaking.
Sà wọ́n má kọ́ ní à kọ́ níyàwó dáa tó kọ́ níyàwó ṣe wá o.
Gẹ́gẹ́ bí ọkọ ẹni tó ń kọrin, ǹjẹ́ ẹ̀yin tiẹ̀ ní input ẹ̀yin náà ń ṣe?
Yeah, sure.
Kí ni àwọn tẹ̀yìn orin lẹ́ fi kún ni àbẹ́mi lẹ́ fi kún?
Sure. Yeah. Mo lè má máa kọrin o, but mo highly IQ, mo ní IQ gan. Lẹ́kọ̀ọ́ tó bá kọrin míì. Okay.
Bàbá pé síbẹ̀ owó
Sure. So mo ní IQ gan. Ẹ ti understand pé tó bá kọrin míì, máa sọ pé bó ṣe put orin yóò correct. O ṣe ṣe báyìí, o ṣe ṣe báyìí.
Wọ́n máa ń listen.
Yeah, sure. Tó bá kọrin míì, tó bá fìgbó òun ti kọrin tó wà òkè, máa ní error ni, error ni, ó dẹ̀ máa gbọ́.
Sẹ̀mí àbá sí àǹtí mi lọ́jọ́kọ́jọ́ ni wọ́n máa kì í títí láéláé. Princess ìkàlẹ̀ ọmọ balógun ìjọ ẹ̀ṣẹ̀ mọ́ dúpẹ́. Gbogbo ẹ̀yin èèyàn àǹtí mi Bàsírà kú ìkàlẹ̀, gbogbo yín pátá ni mo kí. Gbogbo ẹni tó gbọ́ tó wá, ẹ̀ṣẹ̀ mo dúpẹ́. Orí burúkú òní ká gbogbo ọlọ́lá Ọlọ́run ọba mi ẹ̀ṣẹ̀ ṣẹṣẹ.
Yẹn fún àwọn tí wọ́n wá ń gbọ́, níbo lẹ rò kó kù sí fáwọn náà? Àwọn kan ń kọ́, àwọn kan náà ń gbọ́ ńlé. Kí ni rò pé àwọn èèyàn wa, àwọn tó ń gbọ́, kí ni kán ṣe, pàápàá èdè Yorùbá, àṣà Yorùbá, kí ni ká ṣe tí ò fi ní dàtẹ̀mẹ́rẹ̀, tí ò ní kú, tí ò ní tí ò ní di ohun àrọ́sẹ́yìn láàrin àwùjọ wa?
Ohun tó ṣe pàtàkì òun náà ni kí ni àwọn tó ń fún wa, kí ni wọ́n ń fún wa. Nígbà tí ohun tí àwọn tó ń fún wa tó bá ti ní ohun gbogbo tó yẹ kó ní nínú, ó ní ọgbọ́n, ó ní ìmọ̀, ó ní òye, Ó ní àròjinlẹ̀, ó ní gbogbo nǹkan tó yẹ kó ní nínú. Gbogbo ohun táwa tá à ń gbọ́ tá a fẹ́ jẹ lérè, ó ti wà nínú ẹ̀. Gbogbo ohun tó wà nínú ẹ̀ tó kó sínú ẹ̀ yẹn, òun ló máa jẹ́ èrè fún àwa tá à ń gbọ́. Láyé àtijọ́, gbogbo orin táwọn bàbá wa kọ sílẹ̀, èrè ló jẹ́. Lénìí kò ṣeé má lò làwọn orin wọ̀nyẹn, torí pé gbogbo ẹ̀ ló kọ́ni lọ́gbọ́n, tó fúnni nímọ̀, tó ń tọ́ni sọ́nà, tó dẹ̀ ń ṣe ìgbélárugẹ èdè Yorùbá àti àwọn àṣà wa. Eléyìí tó jẹ́ pé àwọn olórin tayé òde òní wọn ò wo bẹ̀ mọ́, ṣùgbọ́n eléyìí ló fà á tó fi jẹ́ pé àwọn orin yẹn wọn ò ṣe é mọ́ lò mọ́. Àwọn torí ayé òde òní gan tí wọ́n ń yí gbogbo orin, àwọn orin táwọn bàbá yẹn kọ sílẹ̀ òun ni wọ́n lọ ń gbọ́ tí wọ́n wá ń yí sí ti ìgbàlódé. Bó tiẹ̀ jẹ́ pé àwọn ò gbìyànjú láti fi ọgbọ́n, ìmọ̀, òye àtinúdá tiwọn láti fi sí i léyìí tó lè jẹ́ èrè fún àwọn tí wọ́n ń gbọ́. Ìyẹn ló fà á tó fi jẹ́ pé títí láyé gbogbo orin táwọn bàbá yẹn kọ sílẹ̀ ó máa máa dá a lọ ni.
Orúkọ tèmi ni Fọlákẹ́ Àrẹ̀mú tí gbogbo èèyàn mọ̀ sí Òrìṣàbùnmi.
Òrìṣàbùnmi.
Bẹ́ẹ̀ ni.
Ọmọ ọwọ́ òtórí àìtòrò máa gbé nínú fíìmù Àrélù.
Bẹ́ẹ̀ ni, kò sírọ̀.
Ẹ máa kó wájú.
Àdúpẹ́.
A rí bílẹ̀ ní kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ báyìí?
Ah, ṣe rí ọmọ táwa bá ṣe lọ́ńchì lẹ́nì yẹn, Àwẹ̀ní Oníwákà, ó jẹ́ ọmọ alálùbáríkà, ó jẹ́ ọmọ tí èèyàn gbọ́dọ̀ máa fi tọrọ ọmọ níwájú Ọlọ́run. Kò síbi tí ọmọ náà bá ti rí yín, gbogbo ibi tó bá ti ń bọ̀, á kúnlẹ̀ tẹ́ẹ̀mẹ́fẹ̀ méje kó tó pàdé yín. Mo gbà ládùúrà fún lónìí pé gbogbo nǹkan tó bá dáwọ́lé láyé ẹ̀ á yọrí sí rere, á wá dé òkè àgbà. Gbogbo àwọn tó bá níwájú, ẹ̀mí wọn ó gùn, òun náà tó wá bá wọn, á tún jù wọn lọ lágbára Ọlọ́run, kò ní mọ́jọ́ ọlọ́jọ́ lọ. Ah, ọmọ náà, she's a nice lady. In fact, mi ì mọ bí mo ṣe tún lè sọ̀rọ̀ ẹ̀. Mo tún gbà ládùúrà lẹ́ẹ̀kan sí pé gbogbo rere tó ti fọwọ́ ẹ̀ ṣe kan kò ní dòkú ńbẹ̀ lágbára Ọlọ́run.
Bá lè pàdé wọn tó bá ní tó bí ilé ẹ̀ ní bílífù láyé. Against Wednesday ní Valentine pẹ̀lú St. Janet. Jíjẹ mímu ọ̀fẹ́ ni.
No problem.
Bẹ́ẹ̀ ni, ọ̀fẹ́ ni jíjẹ mímu yàrá kan. Ẹ jọ ẹ jọ cha cha ma yẹ wa máa bọ̀ báyìí, ẹ máa bọ̀ lórí òkè.
Rẹ́kọ̀dù yẹn ni wọ́n nà sókè yìí.
Yes.
Ẹ̀rí kan báyìí.
Àjọkẹ́.
Àríkẹ́ tó ta lẹ́nu, mo kí àbúrò mi.
Yes. Ní orúkọ Ọlọ́run ọba tó ga ju gbogbo aráyé lọ sà. Àtòyè bá ní bẹ́ẹ̀ ṣe wí. Ẹgbàá báyìí èló lẹ́ fún Àwẹ̀ní. Àwẹ̀ní dìde.
Wọ́n ti ní àwọn ò fẹ́ announce.
Máa bọ̀ lẹ́gbẹ̀ẹ́ ọ̀gá wa.
Ẹ̀sà àwọn ẹ̀sà wọ́n ti sọ bó ṣe ń lọ. Ẹ má jẹ́ àṣírí ilé ń ta. Wọ́n ní ẹ má dá sọ́rọ̀ àwọn.
Ẹ má fi góòlù jọ́ọ̀jì ẹ o. Ẹ wo àwọn góòlù méjì dé o.
Èmi gan ẹ̀sà, èmi tí mi ò ṣe gómìnà tí mo ṣe tí mo jẹ́ Ìgbójẹ̀bú. Two plot of land ní wọ́n fẹ́ mi ní Ọ̀fadà. Abájọsẹ̀ wá sẹ́ni tó wá jẹ́ gómìnà. Àrẹ̀mẹ́yìn náà gba one plot of land.
Wọ́n fẹ́ sọ iye owó yẹn sí Àwẹ̀ní létí. Èmi ò gbọ́ bóyá wọ́n ti gbọ́. Alájà Àwẹ̀ní.
Gẹ́gẹ́ bí ẹni tí ó fi iṣẹ́ sinimá gbé èdè Yorùbá lárugẹ, ojú wo lẹ fi wo orin wákà lẹ́nu?
Ah.
Ṣó ṣì wà báwọn bàtúlà rẹ̀ bọ́yẹn ń kọ́ ń gbà àtàwọn sàláwà rẹ̀, ṣó ṣì wà?
Orin wákà wà, ó wà, ó sì wà síbẹ̀, kò lè kú láéláé, torí ó wà nínú àṣà àti ìṣe Yorùbá. Tẹ́ bá ń gbọ́ wákà, tẹ́ ń gbọ́ fújì, inú àṣà ló wà. Inú mi dẹ̀ dùn pé gbogbo ibikíbi tó bá yẹn bá ti ń gbọ́ wákà, inú ẹ̀ á máa dùn. Tó bá ń gbọ́ fújì, inú ẹ̀ máa máa dùn. Bẹ́ẹ̀ náà lérè orí ìtàgé àtàwọn tó ń kópa nípa àṣà, àṣà ilẹ̀ wa ni. Mo gbàládùra àṣà ilẹ̀ wa náà á túbọ̀ máa gòkè sí ni, kò ní parun o lórílẹ̀‐èdè Nàìjíríà, á dẹ̀ rọ̀ gbogbo wa lọ́rùn.
Fáwọn fans yín, kí lẹ fẹ́ sọ fún pa Òrìṣàbùnmi?
Ah, Ẹ̀yin fans mi, ẹ̀yin tèmi, bí ò bá sẹ́yìn kò sẹ́mi, tí ò bá dẹ̀ sẹ́mi náà tán, èmi ọmọ yín, ẹ̀yin náà tún wọ́n sọ pé àbó ni ọmọ mi wà àgbúrò ẹ̀.
Òrìṣàbùnmi rèé o.
Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́lọ́run pé ẹ̀ ń gbọ́ mi, èmi náà ń gbọ́ yín lénìí. Mo gbà ládùúrà gbogbo ẹ̀yin fans mi, ojú tẹ fi ń wò wá, ojú yín ò mọ̀ ní fọ́, ìbànújẹ́ ò ní dé bá yín. Owó tẹ wá ń mú láti àpò yín tẹ fi ń ra àwọn késẹ̀tì wa, lágbára Ọlọ́run, ìlọ́po ìlọ́po Ọlọ́run á fi rọ́pò padà fún yín, á dára fún yín o, ẹ ṣe rere lágbára Ọlọ́run.
Mo kí yín ní mẹ̀sán mẹ̀sán, mo kí yín tológun tológun. Ẹ ṣé.
Ṣe àdúpẹ́ o, ẹ kú àdúró ti wa o, ẹ kú àdúró ti àbúrò mi olóríire Amúdàdàt òní oníwákà. Ẹ ní kú wọn lójú o, òun náà ní kú wọn yín lójú o. Àjíǹde ara yín yóò máa jẹ́ o. Ibi tẹ́ ẹ ti ń kún fún wa, Ọlọ́run ọba òní jẹ́ kẹ́ ẹ mà láyà lágbára Ọlọ́run. Ẹ ṣé, mo dúpẹ́.
Ẹ ṣé bàbá.
Ẹ rí mi lónìí ṣe bẹ́ẹ̀ mọ̀ pé mi ìjọba rẹ̀ mú abala dàgbà léṣe mi náà kí bọ́lọ̀ bá gbàgbà. Wẹ́rẹ́ ní yóò máa kú gba ìdí sọ́nà ọmọ gbèsòpọ̀lọ́ ọgbọ́n máa níta òbí kan máa ìmọ̀ ìkọ́ kan máa ìmọ̀ ìkọ́.
President ni bàbá wa àṣe fún wọn, bàbá wa Olúṣẹ́gun Òkìkíọlá Àrẹ̀mú Ògbógbòǹdù Ọbọ̀rọ̀ Òwú, mo ṣe fún Ọ̀ọ̀ni Síjúadé Olúbùṣe Ẹ̀rí Ogun, mo ṣe fún Ọ̀ọ̀ni Ọ̀jájá ọba fìdí ọ̀jẹ̀ tẹ̀jalẹ̀, Ọ̀ọ̀ni tuntun Kàkàdé ọmọ Ògúnwùsì, ọmọ òkọ́lé òtútù kọ́tọ̀ rìnrìn, ó kọ́lé ọyẹ́ kọ́tọ̀ ooru, òkọ́lé òjò kọ́tọ̀ dá, ọmọ Ògúnwùsì, mo ṣe fún un. A ṣe fún Aláàfin Ọ̀yọ́, ikú bàbá yèyé, aláṣẹ òun gangan ló sà eégún tí tinú ààfin sọ fọ́ọ̀n gbẹ̀dùgbẹ̀ bí ó fa ìtàlá wà ìtàlá wà. A ṣe káàkiri báwọn fún ọba Akíolú, olówó Èkó, bàbá Fuadi Erinjogun ọlá, bàbá Aminatu. A ṣe fún kábíyèsí Alákẹ́ of gbogbo ìlú Ẹ̀gbá, Àrẹ̀mú ọmọ Òkun Kẹ́nù, Àrẹ̀mú Alábàjá Ṣẹ́gi, Abàbàjà ní Dùbú ọmọ Òkun Kẹ́nù. A ṣe fún ọba Síkírù Adétọ̀nà ti Àwùjalẹ̀ ti gbogbo Ìjẹ̀bú Òde, ọ̀gbágbá fìdí ọ̀tẹ̀ gbalẹ̀, ọmọ ọ̀fìdí ọ̀tẹ̀ janlẹ̀, ọmọ Aníkíláyà tó ogun. A ṣe fún Òṣèmọ̀wé Oǹdó, a ṣe fún ọwá ti gbogbo Iléṣà, Ọ̀ràngún Léèlá, a mọ̀ sí fáwọn ọba púpọ̀ púpọ̀.
Ẹjọ́ àwọn ọmọ ajíbọ̀ láyé òkú òun ajísọ náà máa jísọ kó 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 yọ kó dùgbẹ̀dùgbẹ̀. Sẹ́ẹ̀rí ajísọ náà máa kó ire bọ́mọ òkú àlàkẹ́ ọmọ àti gómìnà jáde mú ọmọ ojúṣe méjì àwòrán, ẹsẹ̀ ló ṣe méjì ayẹ̀nù, ìbàdí ṣe méjì àjòkó lórí ẹni téńté àìlákọ̀.
Tá a bá wò nínú àwọn èso tí wọ́n ti ara yín jáde, èwo ló ti ń ṣe bí yín?
Abdulaziz Ajani ọmọ Àjọbíewé, ẹ bá ń gbọ́ Àjọbíewé, Àrẹ̀mú bàbá
Àwọn kan ti ẹ sọ káàkiri wọn ni àwọn ilé ajọ́ bí wọn ni ẹ ìsọ̀yé pọ̀, ìsọ̀yé ń da abala mu ìsọ̀yé ní, ṣé bẹ́ẹ̀ ni?
Bóyá ẹ lè sọ pé rọ́ ni, ẹ lè sọ pé òótọ́, torí ńgbà tí mo wà ní kékeré, bóyá bàbá lè lò ó fún mi lóòótọ́, ó lè jẹ́ bẹ́ẹ̀, mi lè sọ pé
Ẹ̀yin ò ẹ̀yin ẹ̀ jáwé sóbì ẹ̀ fi kún èyí tí a bá ṣe náà, èyí tí a bá náà ṣe tó ṣe tó ń gbà wọn àbí.
Ọlọ́run mọ̀ mọ́ Èmi kì í ṣe gbogbo yẹn, àmọ́ o bóyá ńgbà mo wà ní kékeré, bàbá ṣe o fún wa o, mi lè sọ pé ó ṣe o, torí màwé ó bá jẹ́ pé mo so oògùn àwúre ńgbà náà, ìsọ̀yé ńgbà yẹn ni ó yẹ kí n mọ̀wé. Ọdún 10 ni mo fi ka primary one, primary six, so mo lò ọdún 2 ní primary one, mo lọ ọdún 1 primary one, ọdún 2 ní primary two, ọdún 2 ní primary three, ọdún 2 ní primary four, ọdún 1 ní primary six, primary five báwọn.
Ọmọ elérò sọkàn.
Wọ́n ti ń bọ̀.
Ọmọ elérò sọkàn máa gbẹ́sẹ̀ kọ̀ọ̀kan lórí ire.
Àwọn ni wọ́n ń ṣe àkáǹtì ẹ̀ lọ́wọ́ lábẹ́ tébù ni mo ti rọ́wọ́ wọn.
Ọmọ elérò sọkàn ilé kọ́.
Níbẹ̀.
Ṣé ló ń bẹ láàlàáfíà ara òye pé omi àṣà lọ rẹ̀.
Káàbọ̀.
Èsì náà lè fi gbogbo ara máa ń jẹ́ mi.
Káàbọ̀.
Èèwọ̀ kù lóye pé ọmọ kan bí ọkọ gbogbo wọ́n kí kú òjò dàbí agbádá nù lọ́nà rẹ̀. Mọ jọ́sìn náà ti ọ̀rọ̀ gbogbo àyà bá káwọlé ní
Aláàjì Aláàjì Jamiu, ẹ̀ káàbọ̀ sáré wọ ìlú mọ́tò.
Lérí àwòjì mọ mọ̀rìwò sáré ogun tiẹ̀ ní lọ́rẹ̀. Mọ̀rìwò gánà gánà ẹlẹ́rẹ̀ odò gánà. Èmi rọ̀ ọwọ́ kú, èmi ti gbẹ́lẹ̀ gbogbo òkúta. Bàbá wọn sọ pé lẹ́ẹ̀kú.
Àwọn tí bàbá lórí náà lédè o.
Èké wo kú, mo pẹ́lẹ̀ mo kan dàrọ́. Wọ́n sọ pé
Sọ ìwọ òsì lọ wọn. Wọ́n ní wọ́n òsì ń Kwara.
Olódodo wọ́n kú.
Agbẹ́lẹ̀ àpapọ̀ tí ó wó bàbá wọn sọ pé wọ́n lè gbìn wọ́n lé wọ́n gbẹ lọ. Èmi ti gbẹ́lẹ̀ mo kò jẹ́ funfun. Bàbá wọn sọ pé lẹ́yìn ebi wọ́n lé wọ́n gbẹ lọ. Àìgbà tí mo lọ pẹ́pẹ́ kún lẹ́yìn àwọn di ibi mọ̀rìwò tí gbé sọ̀rọ̀ ògùn tí ẹ̀mí lọ́rẹ̀. Ọmọ kúkú kùkú tí í ṣe wé gẹ̀rúgẹ̀rú ọ̀pọ̀ oògùn ariwo gàlégàlé bẹ́ẹ̀ lọ́pọ̀ oògùn bẹ́ẹ̀ ní abá ti lékè níjà èyí ọ̀pọ̀ òníwó ó ti dé ojúbu awọ lọ òye pé omi àsàn lọ rẹ̀ èyí wọ́n kù lóye pé ọmọ kan bí ọkọ tuntun ògbọ́ kíkú òjò báwo agbádànù lọ rẹ̀ máa tọ́jú ọmọ Olúyọ̀dé ọmọ àjòrò sùn Ìbàdàn ẹ̀ bá ní sọ̀rẹ́ àìní mẹ́rin lọ sóko ìlú Òṣùpá àṣà ìdí ìbí ní ọ̀rí ọmọ ya ìlà àṣà ìdí ìbí kọ lèmi sọ̀rọ̀ kó pẹ̀lẹ́ o.
Kí lọ́jọ́ iwájú ewì?
Ẹ àṣà.
Àṣà àti pápá ewì tẹ̀yìn ké, kí lọ́jọ́ iwájú ẹ̀?
Ọjọ́ iwájú tó máa dáa nítorí ẹ mọ̀ pé àwọn èèyàn ti kọ́kọ́ gbàgbé àṣà tẹ́lẹ̀, a sì ti ń padà sórí àṣà ní ìsìn tó máa ṣe pàtàkì púpọ̀ tó jẹ́ pé ẹni tí ò bá mọ̀ nípa àṣà yóò padà jìyà ẹ̀ níjọ́ iwájú.
Fáwọn olólùfẹ́ yín tó ń wò yín lé, ẹ kí wọn kódà bójú ohun ìṣẹ́jú kan.
Mo kí gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà nílé.
Bàbá òfé pèsè
Mo kí yín lọ́kùnrin àtobìnrin àtọmọdé àtàgbàlagbà, ẹ ṣé àdúpẹ́, a máa rí yín bá o, ẹ máa rí wa bá o, a máa pàdé láyọ̀ àtàlàáfíà. Ojú yín ò ní fọ́ o, etí yín ò ní di o, ẹ ní kú mọ́ lójú, èmi náà ò ní kú mọ́ yín lójú o.
Olúwo pẹ̀lẹ́ o. Ǹjẹ́ ẹ bá mi rí alára ọmọ àjọ̀fẹ́ lárọ̀ ládẹ́jọ́ bí o. Àwọn bí ọmọ àjọ̀fẹ́ làṣọ ládẹ́jọ́ bí ọmọ ẹgbẹ́ tí ṣe kú pẹ̀lú ọmọ kẹ̀kẹ́ ìṣòwò ẹ̀mú bẹ̀rẹ̀. Ọmọ pé ilá àná sọ fún òun lè kó nínú lé wa, ọ̀sẹ̀ àná sọ fún òun lè yọ. Yá lọ lé ládẹ́jọ́ bí èrò àná ká lọ rè pàtẹ́lá ládẹ́jọ́ bí ọmọ ẹlẹ́kùnlẹ́gbẹ̀lẹ́ ọmọ ọ̀fẹ́ ẹni ọ̀fẹ́ lẹ́lẹ́ ọmọ kótó ọmọ kòtò ọmọ ọ̀gbàrá kótó ọ̀nà kótó kórì.
Ẹjọ́ ètò tó kàn bá láyà tẹ̀lé lé àní sèmi mọ́.
Ọ̀gbàrá ẹ̀bọ̀jú ọ̀nà ládẹ́jọ́ bí èrò àná ẹ̀rọ́jọ́ ẹ̀tọ́ náà bàbá yìí ṣe ládẹ́jọ́ bí yóò ní ìdè ní kọ́ ọmọkùnrin ọ̀la dákúndábọ̀ ní ẹgbẹ́nu ní sùúrù ní kí ládẹ́jọ́ bí lọ́wọ́ ọmọ kótó ìyá mi ọmọ kótó ọmọ gbàrà tí sojú ọ̀nà kótó borí ọ̀rẹ́ àgbàrá bójú ọ̀nà jẹ́ ládẹ́jọ́ bí èrò àná ẹ̀rọ́jú ẹ̀tọ́ náà bàbá èyí ṣe ọ̀fẹ́ mi ọ̀fẹ́ lẹ́lẹ́ àrà àkúdù ọ̀sùn ọmọ afẹ́lẹ́lẹ́ lè gbó àwo àtòrídùn nàmúnàmú ọ̀gbàlẹ̀ máa tọ́rí máa tọ́rí máa tọ́rí máa tọ́rí àtòrí yọ̀ọ́dún náà nàmúnàmú Adéjọ ìkọ́ òkun ọ̀nà ìyá orí kì í wọ orí ọmọ mi ọlọ́run mọ́kọ́ dànù léwe ìkọ́ òkun tó sọ̀yọ́ lé lẹ́kú yà ọmọ èmi kú aláìwò ìkọ́ òkun gbígbà ìkọ́ ọ̀gbàdàn mo fẹ́ bá kọ́ ìwé jẹ arọ́túbọ̀ bá kú lànà lólókùn ẹ̀ Ètí ọ̀fẹ́ bá bá kú
Wọ́n láwọn làwọn Ṣé tòótọ́ ni? lànà lólókùn ẹran ni.
Ọmọ mo dúró ọwọ́ mi ò tó mo bẹ̀rẹ̀ ọwọ́ mi ò tó sí ọba kan ọba kan ó ní ọmọ ìyàwó.